Àṣé ọjọ́ tá ń dá nígbà kan rèé tí gbogbo aráàlú ò tètè mọ̀. Èké ni wọ́n, jẹ̀lú ni wọ́n, wọ́n tilẹ̀kùn májé, aráàlú ò rówó ná, ebi wá ń patẹ́rù tọmọ. Ibi tí wọ́n gbà yìí yóò ṣojú wa ni kò ní sẹ́yìn wa. Wọ́n kó gbogbo òlúdà sínú ibú tán, gbogbo mẹ̀kúnnù wá ń tapá tasẹ̀ nínú omi. Ìlú le, gbogbo ọmọ Nàìjíríà ló ń kígbe. Kí ló dé? Mẹ̀kúnnù nìkan ló ń jíríyà lójoojúmọ́. Gbogbo ìlú ò lówó lọ́wọ́, ẹni ra gàrí ò lè rẹran. Olówó oníjẹja, ènìyàn pàtàkì ló ń ra tòmátì lọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòwò ló ti kó gbàrú bọ̀ sílé. Ẹni lásọ méjì ń tàkan jẹun. Ayé nira tó jẹ́ wípé odidi baálé ilé ó ti fi lélẹ̀ fún ìyàwó àtọmọ bíi mẹ́sàn-án, ó ní kán máa ṣe baálé ilé lọ. Gbogbo ọjà pátá ló gbówó lórí, owó ò tilẹ̀ sí lọ́wọ́ bá a tilẹ̀ lọ́jà ọ̀pọ̀. Wọ́n ti ṣe èyí tó pọ́jẹ́ láàrin ọ̀gẹ̀dẹ̀, pàpàǹdúdú ni wọ́n ṣẹ́kù fún mẹ̀kúnnù ẹ̀ rójú.